Tí ìjà ṣeré ìgbẹ̀yìn o. Èè o, èèyàn kan ò lè dúró ní méjì méjì o. Ó ti dájú, ọmọ ìyá méjì ò lè fẹ́ nìkan o. Ó dè wá o, ìgbẹ̀yìn rẹ̀ o.
Like, you don't me, and you still go on my Instagram to check my Instagram. No, are you okay? Like, why are you liking my pictures? Honestly, men are trash.
No, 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 no.
I'm actually being serious. Sorry, I'm actually serious. Like,
do you know what they call them?
What?
Olori burúkú.
Oh my God! Oh my God!
I'm not having this, you know.
I don't even want to think about it. Like, Oh Lord.
No, no, no. You know what? Yeah. I prefer my mom to whatever they call them. Is it men or whatever they call them?
You prefer partying to men.
Oh, then you know now. You know me. You know. You know.
Oh my God.
You know.
Wait. The food. Are you not cooking? Oh, dear.
Oh my God.
Just Oh, dear.
Oh my God.
Oh my God. Tókẹ́mi.
Yes, babe.
The phone is ringing. Really? Oh, your mom.
Oh, really? She's been calling me. I said I was going to call her back.
20 missed call.
Oh my gosh, she missed me. Sorry. Girl, call her back. Please let me check what I'm cooking, yeah?
Oh, yeah, yeah.
Thank you.
I'll check that.
Yeah. Hello, Mom.
Hello? Hello, Tókẹ́mi. Yes, your daddy didn't make it.
Mom, Mom, please stop it. Mom, it's a joke. Mom, stop it. Stop it. You know I'm not joking. Mom, Mom, is this one of your tricks of making me come Nigeria? Mom, stop it. Mom, stop.
Yes, he's dead.
Mom, stop it. Ah! Babe, what are you? I mean, I'm ready to leave. The car is downstairs. Oh.
Oh, babe, you're leaving now.
Yeah.
Oh, come on. We've talked about this. Like, don't cry. Everything is going to be fine. You're going to be fine. I'm telling you. It's okay. When you get to Nigeria, let me know about the arrangements, and, you know, you should give me a call. I'm so sorry. Stop crying. I've talked about this. Stop crying. Yeah, your car is waiting. I'm gonna help you with the bag now. And stop crying. Stop crying. Okay?
Okay.
You can't let anyone know. Just stop crying.
Thank you.
I'm just gonna cut this for you.
Sorry. Kemi, why are you standing here staring at your dad's picture?
I can't. I can't stand it.
Babe,
He didn't tell me what was gonna happen.
Babe, babe, babe. Calm, calm down. Ìyẹn tó kú má ti kú. Má para sí ọ̀nà ọ̀run ó yá ṣàánú mi, má bínú. Jọ̀ọ́, jọ̀ọ́. Sorry, sorry. Okay.
Ah, hold it back.
Kẹ́mi. Wàhálà dé, wàhálà dé tó Kẹ́mi jẹ́ pé Wálé. Wálé gbé fóònù. Ah! Ah, Wálé ò dẹ̀ gbé fóònù báyìí. Mú fóònù dání náà, fóònù ẹ̀dùn wọn kò dẹ̀ gbé kọ́. Àmọ́ bóyá ṣe ń ṣe báyìí.
I'm just going to have your number, then we could talk about every other thing much, much, much later.
Okay, no problem.
So,
090 56.
What?
Wait, Wale, wait, Wale, you want to sáré lọ nísìnyí. Ṣé wọ́n ní mo ní yẹn? Wálé kọ́ náà, why you like this? Wálé ni mo ní yẹn, ṣé kí mi náà? Babe, let's go. Ọkọ mi mo ní yẹn sẹ́, ọkọ mi àfẹ́sọ́nà mi. Babe, stop, stop, just go inside. Má bọ̀, má bọ̀, má bọ̀. Why you like this now? Wálé, Wálé, Wálé.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Oh, what goes around surely comes around. Ayé yìí ti lu jára o. Ìtàn nílé ayé. Àwa sáyé yìí wá kọ́gbọ́n ni o.
Mo dáràn, mo dáràn, mo dáràn.
Ló sì o.
Kí ló tẹ̀ kù? Wúlò fún.
Ìgbà ti ya wèrè. Kí ló ṣe? Kí ló bá kiri? Kí ló dé?
Wàhálà ti dé, jẹ́ ká máa lọ.
Wọ́n wèrè ní wo ìyàwó ẹ̀ ti rí mi, wọ́n tábẹ̀rẹ̀ mọ́tò mi báyìí. Wọ́n ti rí mi. Ó kà mí lórí rẹ̀ ni. Ó kà mí lórí rẹ̀ ni. Wọ́n ti gbá kí lọ. Kí ti lọ?
Ẹ ṣe bí kí ni fíńgà la fi ń start mọ́tò.
Fíńgà kọ ìka ni, ó ṣe fi ká start ẹ̀ kó máa lọ.
Jẹ́ ká máa gbé ọ̀kadà lọ, jẹ́ ká máa gbé.
Ọ̀kadà wẹ̀rẹ̀ sábà sí ní wẹ̀rẹ̀.
Tó wà ní Ó yẹ jálọ, jálọ.
sábà wọlé.
Jálọ fún bọ̀dọ̀ sábà wọlé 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 wọlé.
Wìrì.
Ibi àdóbí kọ rí.
Oníranù.
Ibi àfisí.
Ọmọ ò má forí gbálẹ̀, ọjọ́ kan lọ́wọ́ pálábẹ́ máa ṣégi, oníranù. Àwọn ọmọ ayé gbé dóbi báyìí, tó bẹ bá lọ ká mi má bíbá yẹn ò ní dá o.
Akọ ẹkún ló sùn ẹ̀yìn èèyàn mi àìká nǹkan.
Nígbà tí mo máa fi wọlé, ó ti jáde.
Who was that girl you were talking to?
Girl, kò yé mi, kí ni nǹkan tó ń sọ?
Mo ní ọmọ nídìí bẹ̀bẹ̀rẹ̀ tó ń bá sọ̀rọ̀ ní estate gate. Ó ń ṣe pípọ̀ mọ́ ohun kan tí mo sọ àbí?
Èmi bọ́n mo nídìí bẹ̀bẹ̀rẹ̀ sọ̀rọ̀.
Ẹ gbà mí, Wálé, ṣé mo yọ̀ dẹ́ni? Ṣé o sọ ojú ń dùn mí àbí mo rí ẹ? Ẹni tó ń bá sọ̀rọ̀ ní estate gate.
Ṣé kò ń ṣe pé o ti ń mix nǹkan kọ? Are you fine?
Wálé, I'm perfectly fine. I'm okay. I'm not stupid.
O mọ nǹkan tó ń sọ.
Mo mọ nǹkan tí mo ń sọ. Mo mọ nǹkan tí mo ń sọ. Mo rí ẹ pẹ̀lú ọmọ òṣì kan ní estate gate o. Mo mọ nǹkan tí mo ń sọ.
Èmi tó jẹ́ pé mi àti John lájọ jáde. Èmi àti John lájọ jáde ta lọ ra recharge card.
Wálé! Wálé, ó parọ́ ju èṣù lọ. Ó parọ́ ju èṣù lọ.
Èmi. John! John!
Wálé.
Ah, kó sí bọ́tà kitchen jáde.
Mo ní kí wọ́n kan tí máa fi.
Ah, jọ torí Ọlọ́run, ṣé mi àti ẹ̀kọ́ lájọ lọ ra recharge card ní estate gate?
Ẹ àjọ lọ ra.
Àná tí báwo ni mo ti wà nínú ilé, kéèyàn lè sọ fún mi pé òun rí mi pẹ̀lú.
Ẹ lọ ra recharge card.
Ẹ ó a lọ ra recharge card.
Ẹ jọ lọ ra recharge card. Ó lè sọ̀rọ̀ náà bí ó ti ń kọ́ ẹlẹ́nu John. Àbí you can't talk. Ẹ jọ lọ ra recharge card. Wálé!
What's up? Látàárọ̀, jẹ́ ká máa lọ now.
Ṣé wàá okay?
Okay.
Búkì ò lè believe. Wọ́n lè sọ fún mi pé wọn ò rí èmi ní estate gate nígbà tí wọ́n ń pè.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ẹ jọ̀ọ́ àǹtí, ṣé ó possible kí n rí ìyàwó mi, kí n ráfẹ́ sọ́nà mi kó pè mí, kí n dẹ̀ gbọ́, kí n dẹ̀ rí ẹ, kí n má dẹ̀ lọ? Ṣó possible ṣá?
Sure, ó possible pé ó lè má já wọn lábí.
Ah ah, Búkì, ó sọ fún mi pé mi dá partner mi mọ̀ nìyẹn o. Àbí mo ò mọ tí mo fẹ́ mọ́, mo ò dá mọ̀ mọ́.
O ti mix a lot of things up.
Oh, why you know you're getting me or not? Like, I can't believe this. Ó sọ fún mi pé mi dá ìmọ̀ nìyẹn, kò ṣé wọ́n ni mo rí àbí? No problem, ẹ ṣé o, màá mú ẹ.
Wait, wait, jẹ́ ká máa lọ àti late.
Ẹ jẹ́ ká máa lọ, má worry. Ṣebí màá tẹ ni. Màá mú ẹ, má worry, má worry, jẹ́ ká máa lọ mọ̀ bínú. Kí ni ẹ ká máa lọ.
Mo appreciate yín, thank you.
Yes, sir. Ẹ ṣé gan, sir.
All right, thank you gan, ẹ ṣé gan mo. Babe. Olórí burúkú ni Olórí burúkú Kí ló ṣe lé ayé?
Ó ti yá wèrè. Sórí sórí ti ayé. O gbádùn sí.
Ẹ ṣé o fẹ́ kú sí kitchen? Kí ló ń ṣe? Kí ló ń ṣe?
Alákòóbá, ó fẹ́ kó bá mi.
Ńlọ kó bẹ́ẹ̀. Ṣé àjọlọ́ra ìjákè àbá àjọlọ́ra ìjákè?
Ṣé èmi mo bọ́lẹ̀ ní mọ́tò? Wọ́n kọ́ lọ bọ́lẹ̀ tó ń tẹ̀lé obìnrin kiri.
Èmi.
Onírànù aṣẹ́wó.
Kò ṣe olè.
Wo kókó bó ṣe kó dànù.
Wàhálà ìmúsọ́ra mi dé ní fíìmù wo bá mi sáré change. Àrùkọ fẹ́ gbé mi.
Tá a fẹ́ ibi omi gbé ní lọ́la ò mọ́ àṣàyàn mi lọ́nà mi tó bá èyí máa ń yé olùjà.
Wálé, right?
Yeah.
You are one of the petition team that came in this morning.
Yes, you're right.
Okay. I'm thinking you should lead the case.
Lead the case?
Yes.
No, Dotun is supposed to do that.
Forget about Dotun. Tomiwa recommended you to me. And the CEO is my close friend. You listen to me. And why I want you to lead is because you're good looking and your accent is perfect.
Thank you.
Dotun is intelligent, and so you are. So, anyway, it's a team. You guys will work together and you lead.
You think good looking can win a case in court?
Good looks wins everything, my dear. And you must be intelligent, sir. Look at me. Will you rather give a job to an ugly woman rather than a pretty woman like me? Or what do you think?
I think something good.
Anyway, I'll talk to the CEO. So from now on, I will communicate to the team through you. Hmm?
Fine.
I'm going out. Let's work together.
Oh, really? May I work with you? Why not?
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Oh, what goes around surely comes around. Ayé yìí tìlú jára o. Ìtàn nílé ayé. Àwa sáyé yìí wákọ̀ ọgbọ́n ni o. Ọgbọ́n lọ̀tún lósì o. Káwòye a lè mọ ohun tá a fẹ́. A lè mọ
Mo sọ fún ẹ pé mo busy.
àṣàyàn mi.
Tí mo ti ní ìdẹ máa pè ẹ́.
Ẹ báyìí yé máa ń yé bẹ́ẹ̀ ló yára. Ibi àdóbí là ń rí.
You are awake.
Yeah.
Bólódà.
Mo ní láti sáré dèrò.
Àbúrò like me.
I like it. Really. Kí ni ìyẹn ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó wà nílẹ̀? Ọkọ̀ ní láti sáré dèrò ni. Last night was amazing, so I'll call you.
Ṣùgbẹ́ tí ìjà ṣeré ìgbẹ̀yìn o. Èè o, èèyàn kan ò lè dúró ní méjì méjì o.
Alpha.
What's up?
Ó ti dájú,
Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n pa.
ọmọ ìyá méjì ò lè fẹ́ nìkan o.
Wọ́n pa. Àbí?
Ó dè wọ́ o, ìgbẹ̀yìn rẹ̀
What's up about the private investigators mo sọ fún yín?
Private investigator. Oh, private investigator.
o.
Private investigator. Yeah. Oh, yeah.
Ayọ̀, ṣé kìí ṣe pé o ti náwó mi?
Eh?
Torí bóyá ń sọ̀rọ̀ yìí, mo ò fẹ́ trust ẹ o.
Náwó kẹ̀. No, ah, no, mi ò náwó ẹ̀. Ìwọ kò tí pè mí ni. Mo ti rí, mo ti fún everything. Àwọn informations tó ní kò tí pè mí ni, o ní ò tí pè mí.
Ayọ̀, ṣé kò yé ẹ ni? A ní mo fẹ́ mú Wálé red, mo fẹ́ ka. Wálé is a cheat. Mo fẹ́ mú red handed, like mo fẹ́ ka. Torí ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn ó ti sú mi. Kí mo tẹ̀ ń sọ náà? Ṣé ní private investigator ní Nàìjíríà ni?
Sori problem pẹ̀lú àwọn èèyàn pẹ̀lú ẹ̀yìn tó bá tẹ́ bá ti ń gbé UK lélẹ̀ abẹ́ ń gbé ní Yankee, kí ló mean? So wá rò bóyá Nàìjíríà rí bẹ́ẹ̀ yẹn.
Ayọ̀.
Private investigator wọ́n pọ̀ bàjẹ́ orí Instagram, Facebook, ìwọ ṣáà lọ sórí Google, type "private investigators in Nigeria", wọ́n á gbé fún ẹ. Ìwọ má worry, ìwọ ṣáà fọkàn ìbàlẹ̀, má worry. You go need evidence ni.
Ayọ̀. Okay o.
Evidence ló need, but bóyá torí pé kò tí ì rí concrete evidence ni o ṣe tí pè mí, probably, I'm not sure, but má worry, everything is intact ṣá. Mi máa take care of everything, má worry.
Ayọ̀, a ní mo need concrete evidence. Ah, mo ń ṣòro, má worry, má worry. Anyway, jẹ́ kí n trust ẹ náà.
Má worry, má pè again, má tún kán lójú pé how far, pé how far.
Kò sí problem. Jọ, jọ, ẹ jọ, jọ, torí Ọlọ́run, mo need concrete evidence.
Má worry, má worry, má worry. Ah,
Mo tó ti máa fi knock Wálé down.
má worry, ìwọ má worry.
Wálé bó ṣe wà yẹn, ha, mo gbúdọ̀ kà torí gbogbo nǹkan tó ń ṣe láti jọ́ ló ti ṣe báyìí. Mo ò rí mú, but mo gbúdọ̀ kà. Kò sí problem. Jọ, ṣó ti gbọ́?
Kò sí wàhálà sẹ́, má worry sẹ́, mo ní máa pè é.
Okay now, no problem.
Hello. Ah, mo ti wá wájú lẹ́yìn yẹ bọ́ta. Okay, my dear. Oya. Hello, my dear.
Mummy, ẹ káàsán ma.
Báwo ni?
Fine, ma.
Ah ah, ojú èrè.
Àbí èmi nìyẹn ma.
Gbogbo nǹkan tó ń sọ lórí fóònù yẹn kò yé mi dáadáa. The only thing I heard you say was ó lóun ò ṣe wedding mọ́.
Ẹ wò mummy, ìgbà tó sọ fún mi pé òun ṣe wedding mọ́ gan, èmi gan wò pé kí ló lè máa ṣẹlẹ̀, kí ló ṣe wọ ọmọ yìí, ó fẹ́ dójú tì yàn ni àbí kí ni reason tó fi máa sọ pé ó ṣe wedding mọ́? Gbà tí mo dẹ̀ rí pé mo ti bá sọ bá sọ bá sọ tí ó gbọ́n mi ṣe ni ẹ wo the only thing tí mo lè ṣe pé kí n pè yín, kí n sọ fún yín o pé ah, nǹkan báyìí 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 ló ń plan láti ṣe o. Èmi náà wò pé bọ̀bọ́ yẹn náà ó máa ń ṣe ṣìnà lóòótọ́.
Ìyẹn Wálé.
Bọ́ bẹ́ẹ̀ ni mà, bọ̀ èmi náà ti bá sọ bá sọ. No matter nǹkan tọkùnrin bá ṣe ń gbà mí, èèyàn máa overlook ẹ̀ ní tó bá ṣàtẹ̀ tí mú ẹ sí number one, wàá gbà tiẹ̀ náà ni pé kọ́lọ́run ṣàbà yí padà.
Ṣébi táwọn ọ̀tá mi fẹ́ gbà mú mi léléyìí? Ah, àwọn gan àgbà lójú ẹ̀mí mi kọ́, irú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ lójú ẹ̀mí mi. Kọ́mọ lóun ò ṣe wedding mọ́ few weeks to her wedding, àbí how many days ló kù? Ẹ gbà mí, ẹ máa ṣàánú mi, ẹ̀yin náà ẹ máa bá mi bá sọ̀rọ̀, ẹ máa bá mi fi ṣàdúrà. Ṣọmọ irú bóyá UK lòun ṣì wà ní. Ó tiẹ̀ ṣe, I am very grateful. Ó ṣègùn tó pè mí, tó sọ fún mi, tó dákẹ́. Ká ló dákẹ́ sí ni tó lọ take irú decision bẹ́ẹ̀ yẹn, ṣó ló máa yẹ kí tèmi bàjẹ́? Ẹ́ máa bá sọ̀rọ̀. Ó ṣé, mo dúpẹ́. Thanks for telling me. Àwọn parents ẹ̀ ń kọ́?
Wọ́n wà ma.
Bá mi kí wọn o. All right then, ó ṣé, mo dúpẹ́. All right, God bless you.
Yes, ma.
Yes, bye bye, my dear.
Can drive safe, ma.
All right.
Okay, ma.
Ó ga ọ̀ lọ́ọ́ máa ṣàánú mi ò ẹ́. Tọmọ lóhun ò wed mọ́, just few days to her wedding. Ó ga o.
Ta ló sọ fún yín?
Ọ ìwọ fẹ́ tó sọ fún mi lẹ̀. Is it true mo sọ pé ò fẹ́ ṣe wedding ẹ̀ mọ́?
Mom, I don't understand. Òun ló rí mi tó ní òun fẹ́ fẹ́ mi. And I don't understand ìwà tó wá ń wù. And because you're friend to his parent doesn't mean I should marry him though.
Ọ why tó fi sọ̀rọ̀ báyìí? Ọmọ dáadáa ni Wálé náà. Ilé rẹ̀ ló ti jáde. Eh? He's a good boy. Kí ni ó tó ṣe, kí ni ò bá ṣe?
Mommy, ọmọ dáadáa ni Wálé sí yín, not to me. Wálé is a cheat and I can't deal with that.
Ṣó fẹ́ gbọ́? All men are cheats. Yes, kò sọ́kùnrin tí ò kì í cheat. Ṣé o fẹ́ gbé microphone lọ sí CNN àbí Al Jazeera, o fẹ́ lọ máa kígbe fún gbogbo aráyé pé ọkọ mi ń kọ́, ó ń cheat o?
Mom, that's too much for me. Kò ń ṣe bíi ti Wálé. Wálé, oríṣiríṣi obìnrin, ìtó dúdú, ìtó pupa àti tó funfun. There's no, he doesn't even have a taste of girl. Hey, woman now, I'm pretty. What does he want?
Pẹ̀lẹ́, agbanidarego, I'm pretty. And so, are you Miss World?
Mom.
Yes. Why are you talking like this? Eh? I know you're pretty, fine, educated, beautiful, good, everything, momo. But it still doesn't change that this guy is good enough for you. Kí ló tún fẹ́? He comes from a good home. Bàbá ẹ̀ gan cheat o.
Dad?
Uh-huh. Yeah. Dad cheated. Is it because I didn't shout? O wá fẹ́ gbé tiẹ̀ lọ sí CNN, o fẹ́ gbé lọ sí Al Jazeera, kí gbogbo aráyé gbọ́ pé bọ́ ọkọ ẹ̀ ń cheat.
But mom, this one is different. Ṣé ẹ wá sọ fún mi pé kí n fẹ́ ẹni tó cheat lọ́kọ, ẹni tó tí bá lọ kárùn HIV or something, ẹ̀ tẹ̀rù yẹn?
Ọlọ́run ò ní jẹ́, ò ní kárùn. It is not my portion and it is not your portion. Lágbára Ọlọ́run, ẹbí mi kankan kó HIV. Ó dáa, èwo ló fẹ́ ká mú sọ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Ṣé ti IV ta ti pín káàkiri fáwọn aráyé ni? Ṣé ti oúnjẹ ta ti sanwó ni? Ṣé ti gown tí mo ti sanwó ni? Ṣé ti hall tí mo ti sanwó ni? Èwo ló fẹ́ kí n ṣe ń bẹ̀? Àbò fẹ́ kí n bẹ̀, ó fẹ́ disgrace mi. You want to disgrace me? You want to disgrace me?
Mom, no.
You want to disgrace me?
No, Mom, I don't want to disgrace. Mo fẹ́ disgrace him, boy. I understand the situation. Are you encouraging cheating? Like, ṣé encouraging?
No, No, I'm not encouraging it. I will talk to him and.
Mummy, kò rí bẹ́ẹ̀ o. Tó tó mo ti sọ fún yín, àgbèrè Wálé ti pọ̀ jù.
A máa sọ yẹn later. A máa sọ later bí ó ṣe látẹnumọ́ báyìí. Ẹ́ ṣé mo tún máa bẹ̀ẹ́ kó tó wá ṣe fitting fún wedding gown ẹni?
Mummy, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Lánàá yẹn tẹ pé mo lọ sí Ìkẹjà. Ẹ mọ̀ nǹkan tó ṣe jẹ́ kí n make ẹ̀ ní, ẹ má bínú.
Mo jẹ́rìí ẹ̀, àbọ̀wọ́n mi kọ́, wàá fún mi lẹ́skíz.
Ẹ ra ma.
Hello my dear, báwo ni?
Adúpẹ́ ma.
Káàbọ̀.
Yes ma.
Ṣàlàáfíà.
Dáadáa pa.
Olúwa ṣeun.
Yes ma. Thank you ma. Yes ma. Babe, what's up?
Mo wà. Ṣé wọ́n sọ pé first flight ló máa gbé?
Yeah, that's true, but I'm sorry ní láti attend to one or two things ló jẹ́ kí n pẹ́. I'm sorry.
Ṣé owó time ẹ̀?
I know, 3. Don't worry, I'll make it up to you.
Wọ́n sọ fún mi pé lọ sí Àbújá.
Yes ma, àtúnika sáré lọ mú one or two things mọ́ra wọn.
Oh, that's very good.
One or two other things.
Àbọ̀rọ̀ ó lọ sí Àbújá. Ṣé kó má lọ wọ́wọ́ ni?
Lọ sí Àbújá lóòótọ́. Àbújá ló ti ń bọ̀.
Wàhálà ẹ máa pọ̀ o. Anyway, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀, jẹ́ kí èmi lọ ṣe ohun tí mo ṣe ń nulẹ̀.
Baby.
Have your seat, my dear.
Thank you, ma. Thank you. Wo, mo ti ẹ̀ bẹ́ẹ̀ get you something interesting.
Lẹ́.
Yes, sir.
Èmi ò máa tiẹ̀ mọ̀ pé máa wá.
Ah ah, Daddy, mi wá ní wá. Ṣé mo ti fìgbà kan sọ fún yín rí pé máa wá tí mi ò wá ni?
Ìwọ tó jẹ́ pé once in a month, once in a blue month pàápàá ló máa ń débí. Ẹlẹ́ẹ̀kejì ẹ̀dẹ̀ nínú oṣù yìí. Nígbà tó pè mí lórí fóònù, èmi rò pé náà ọmọdé kan fẹ́ gbé mi lẹ́nu sókè.
Daddy, mo ní good news fún yín ni.
Good news?
Yes.
Àlàáfíà fún nílé o.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀ o.
Fúnkẹ́! Ó tí o, ojú ẹ rèé.
Àbí?
Dádì, ẹ kú àmójúbọ̀ ọmọ yín.
Kí ni? Ṣé kò sí?
Ṣé ṣẹ́gun ẹ̀ náà ló ń bá sọ̀rọ̀ tó ń sojú bẹ́ẹ̀ yẹn?
Ẹ má dá lóhùn, ẹlẹ́nìkan ní bó ṣe máa ń hùwà nìyẹn.
Ẹ̀yin náà mọ̀ pé ìbéèrè àbòsí òun ló ń béèrè yẹn.
Ẹ gbà mí. Èwo tàbòsí ń bẹ̀? Ǹjẹ́ òun mo rí ẹgbẹ̀yìn? Mo ń béèrè ní, ǹjẹ́ òun mo rí ẹgbẹ̀yìn dádì? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, kì í pè mí, kì í wá mi wálé. Kódà bí ìpè kan kò ní gbé fóònù. Ó dáa. Àbúrò ẹ̀ tó Kẹ́mi ó fẹ́ má rì, jó ti gbọ́. Àìwò bó ṣe ṣojú ó lè mọ ìgbà tó wálé. Ṣótọ́.
Ẹ̀yin tẹ̀ ń sọ̀rọ̀ ìjọ́ ò lẹ́yìn tí wàá lé mi rí.
Jọ nítorí Ọlọ́run ṣojú ẹ̀ mọ ibi tó ń gbé.
Ah, no, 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 no.
Ẹ́
Ó ti sọ tẹ́lẹ̀ pé òun need privacy ló ń ṣe kó kúrò ní ọ̀dọ̀ ẹ̀.
Ẹ wo dádì, ẹ fi yẹn lẹ̀. Àbúrò mi lọmọ yìí, mo mọ̀ dáadáa, kódà mo mọ̀ jù yín lọ. Ara àbúrò mi kọ òótọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ tí mò ń bá àbúrò mi sọ, òun ló jẹ́ kó kó kúrò lọ́dọ̀ mi. Hello, òótọ́ ọ̀rọ̀ yẹn ni màmá bá ẹ sọ. Torí mi ò lè parọ́ fún ẹ. Báwo dẹ̀ wá ní sìn, kí ló ń ṣẹlẹ̀? Ṣó ti mọ́kọ wálé?
Problem tí mo ní pẹ̀lú yín yẹn. Ẹ wo daddy, èmi fẹ́ wọlé. Tẹ́ bá ti need me, ẹ pè mí.
Ṣẹ́túnrí.
Wá bí.
Ṣẹ́túnrí.
Ṣé ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ ń bẹ sọ yẹn?
Ẹ fi sílẹ̀, bó ṣe máa ń ṣe nìyẹn, ó ti sá wọlé lẹ ti rí yẹn o. Nǹkan tó ń ṣe ńgbà tó wà lọ́dọ̀ mi, òun náà ló tún ti ṣe yìí. But daddy, mò ń bínú sí yín.
At this age.
Daddy, mò ń bínú sí yín, ẹ̀yin lẹ ń ba ọmọ yìí jẹ́. Yes, torí tèmi bá ń bá a sòótọ́ ọ̀rọ̀, ó yẹ kẹ́ máa support mi ni. Kì í ṣe pé kẹ́ máa ṣáìdí ẹ̀ pé iṣẹ́ ẹ̀ wà ní island, ó need privacy. Privacy wọn ló fẹ́ need. She is going to be 40 in few months time. Kí ni ká ti gbọ́? Ọmọ tó pé 40 ò sí lábẹ́ ọkọ. Ọmọ yín ò fẹ́ ní tẹríba. Ọmọ yín wà too bossy. Ọmọ yín máa ń ruga sókè, kò fẹ́ tẹríba sábẹ́ ọkùnrin. Ṣàmáníwèé àkàjù ló kà ní báyìí. Ṣàmánú ti kàwé jù ni, àbí ṣebí masters lọmọ yìí kà náà. Kí ló dé tí wàhálà wá pọ̀ báyìí?
Ìwọ ńkọ́?
Tèmi yàtọ̀, ọkọ mi kú ni. Àbẹ́ ti gbàgbé sínsìn ni.
Ní ìgbàgbé, but But she's also trying.
Èso. She's not trying anything. I know what I'm saying. She's not trying. Ẹ wọ bọ́mọ yín sòtọrọ. Ẹ bọ́mọ yín sòtọrọ.
Ó ga ọ́, ó ga gan-an. Ẹ̀yin ọ̀tẹ̀ wá láìka ọmọ àbí?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ fẹ́ sọ pé ẹ̀mọ̀ nǹkan tí mo sọ. Nǹkan tẹ́ ẹ̀ ṣe fún mi ò dáa. Sincerely speaking, kò dáa. Ọlọ́run dẹ̀ ń wò yín lórí 4G. Yes. All the numerous calls tí mo ti put across, ẹ tẹ̀lé pé padà, you couldn't return any. That's unfair now.
Alábòsí. Ṣé torí nǹkan tó ṣe wá sọ pé mi ò like ẹ mọ́ nìyẹn?
Yes.
Gbogbo ṣe ń ṣe bíi baby. Mo busy ni now. Mo mọ̀ pé tó bá wà important, I will definitely call you.
So gbogbo numerous calls that I put across to you, it's unfair now. It's not nice. Look, you didn't return my calls.
Ìgbà tí mi dẹ̀ gbé kọ́ yín o, kí ló dé tẹ̀ pé kan náà àwọn baby mama yín?
Oh, okay. Oh yeah, ẹ má bínú. I know you're getting angry now. Ẹ má bínú.
Tọ́míwá, má bínú.
Okay, má bínú.
Yeah.
Tẹ̀síọ́ náà. Ó dà pé o ti ń ṣe tẹlòmíì ni o ti fẹ́ wá bó ṣe máa jáwọ́ mi dànù àbí? O fẹ́ yíwọ́ mi sí kọ́nà.
Tí mi bá tún wá ṣe tẹlòmíì nǹkan o. Ṣé mi àti ẹjọ́ ní plan exclusivity ni? Àbí a jọ ní agreement pé marriage máa wọ̀ ni?
Ẹ ṣe bí wọ́n lọ sọ pé o lè fẹ́ mi. Yeah.
Lẹ́yìn odindi baby mama méjì.
Come on.
Hmm? Please, let's don't have this conversation again, okay?
Ẹ abájọ, abájọ.
Kí ló ṣẹlẹ̀? Abájọ kí ni?
Yes. Mo ti mo rò náà the last time tí mo wá check ẹ ní hotel. Nǹkan tí ò fi jẹ́ kí n wọnú yàrá ẹ̀ wá nìyẹn. Ah, Wálé sọ fún mi.
Ọkùnrin.
Obìnrin.
Kí ni ìwọ wá sọ o?
Well, what do I have to say? Nothing.
So, ó better. Ṣé nǹkan tẹ́ wá rí mi fún ni àbí nǹkan míì tó wà lẹ́yìn?
Wálé, kó o lè farabalẹ̀, kí ló sáré ń gbọ̀n báyìí?
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn yìí? Ó kì í ṣe kò jẹ́ kó ti débi by now. A gbọ́dọ̀ wọ club ní moonlight nígbà tí club bá hot ni nǹkan tó máa ń make sense nìyẹn. Ah.
Tó máa make sense nìyẹn.
Oh shit.
Nítorí obìnrin tó ń dúró dè nìyẹn o.
Mo ń ṣe wọ̀ náà kò sí nǹkan tó jọ ọmọ kan. Yóò kọ̀ dé ká kò máa lọ náà ni. Kí ló fọ́ nínú ẹ̀?
Bàbá wèrè, mo bá dẹ̀ ṣe ń gbọ̀n. Ó yẹ kó ti dé bí báyìí náà, máa ń lọ sí club. Ah, kí ló dé tó bá ti dọ̀rọ̀ àgbèrè báyìí, ara ẹ̀ ò kí ń balẹ̀ rárá.
Orí ẹ̀ ti dàrú pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn.
I wish you the same.
Ìwọ kì í ṣàgbèrè. Mi ò ṣe wò kì í ṣàgbèrè. Àmọ́ àbí gbogbo àwọn baby mama ẹ, níbo ló kó gbogbo wọn sí? Ẹni tó bá rí ẹ wá ní à gentle boy, ọmọ ti tán, tó bá ti ju òyìnbó wèrè kan sílẹ̀, wọ́n á sáré fọ́ fún ẹ. Kò má mú yẹn wá o. Kò lè work.
Okay. Ẹ pàdé mi adviser, ṣé wàá fẹ́ máa live life tèmi live ni? Ṣé fẹ́ máa wẹ́ wọn káàkiri ni? Ah ah. Ìwọ tó yẹ pé wedding ẹ̀ kọ̀ la.
Nonsense. Mo rò pé ó gbádùn. Bọ́bá má lọ sọ, má lọ pàṣẹ nǹkan tí yóò ṣe kíní sínú ayé mi at this time. Wedding ewu ló kàn là.
Ṣó parọ́ ni?
Ah, ẹ ti ní problem. Ẹ ti ní problem, ara ti fún yín.
Ọ̀gá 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 dé, èmi ò jọ̀wọ́. Ìwọ ń tiẹ̀ gbogbo ìjọ jíjẹ ní anything. Kampala ni o, Ankara ni o, anything.
Gbàgbé ẹjọ́.
Ah ah, kí ló dé?
Ìwọ́dẹ̀ ló mọ̀ kan nù.
I salute you. Ṣé mo pé bọ̀bọ̀ yìí?
Òpó ní ẹgbẹ́ pẹ̀lẹ́.
This guy na motherfucker.
Okay.
Ṣé o lè believe pé Fúnkẹ́ ó ti fọ́?
Ọmọ ìwọ gbọ́dọ̀ ẹ̀kọ́ máa pè ní Bàdó. Bọ̀ bọ̀ bọ̀, ọ̀rẹ́ wa, báwo ni wọ́n gangan ṣe mọ̀ pé ó ń fọ́ Fúnkẹ́?
Kí ló dé? Olúwa ló tún sọ̀rọ̀ báyìí, mo pé pàdé mi, ó ti sọ everything fún mi. Ṣé mo pé idiot yẹ? You know say na business introduction I do with this guy. Pàdé mi dẹ̀ sọ the pleasure introduction.
Ẹ parẹ́ náà. Okay, gbẹ̀ni sọ́njọ́.
Bàdó.
Kò ṣe. You know wetin dey pain me for this thing wey you dey talk?
Listen.
You dey talk am like say e dey pain you. Ṣé ìwọ fẹ́ fọ́ Fúnkẹ́ ni? Ẹ so why you come dey talk like say you dey jealous?
Okay, based on that, still on still, still on still. Ṣé wọn kì í béèrè lọ́wọ́ lójú kan tó gbà ni?
Ìwọ ló lójú ẹ̀.
Okay, based on say no be me introduce am to you.
Ẹ ṣọ́mọ ìyá tiẹ̀ ni.
Ẹgbà tí wọn aṣọ wọn ìyá mi, èmi mo introduce. Ṣé kò yẹ kó béèrè lọ́wọ́ tèmi pé okay, pàdé o, alpha báwo lè jẹ́ o, on top that level o, how you wan be? And you know who your guy be. You know sabi Ronaldo.
Ẹ ṣe you sef pé bóyá àwọn náà ti lè lọ òkè, bóyá wò tí ì fọ́.
You understand? Wàá lè wá béèrè lọ́wọ́ mi pé alpha you dey do. Àwọn kí ló sọ Jack Robinson. Bọ̀bọ̀ wèrè, ṣé o mọ̀ pé wọ́n máa fìgò yìí sílẹ̀, ó máa ti bọ̀.
Ó ti òkè tó gbọ́. Hey baby.
Hi.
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 Ìwọ ló dá wa dúró látàárọ̀ náà. Here, how you doing?
Hi.
Hello, darling, how are you?
Good.
Ìwọ ló ń jẹ́ káwọn tí ò tó wọ̀rọ̀ sí mi lára kan máa sọ oníṣiríṣi sí mi lára.
See you. Oh.
But kò sí problem, ewo mi ti tú.
Ń gbọ́ rẹ̀.
Kí ni ṣé ó ń gbọ́?
Sorry? Sorry?
Kí wọ́n kàn
Hi, yeah.
Oh.
My name is Pàdé mi Monasha. Yeah, and my friends call me Mosquito Human
Okay.
ó ti wà okay, ó ti wà okay, ọwọ́ ẹ lè kí lè
That's
You talk by my name?
náà.
Okay.
Alpha, ẹ ti ṣe tán.
Ah man, I'm tired, man. Ire, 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 ire.
Babe, you scared me.
Ṣé mo mú bọ̀dá ni àbí ọ̀bẹ? Come to think of it, like.
Hold on. It is 2 a.m. and you're not sleeping. Ah, why? Àjẹ́ nìkan ni mo mọ̀ tó máa wà awake at this time of the night.
Actually, 20 past 2. Huh? Á jẹ́ pé oṣó nìwọ náà tí ò fi sùn ní táìmì yìí.
Why are you not sleeping?
Babe, ò ń ṣe mi.
What did I do?
Babe, mo pè ẹ́ láti jẹta. I told you I was gonna be around. I've been in your house for good 3 days. Mo sọ fún ẹ láti jẹta. Look at the time you're coming.
But mo rí iṣẹ́ tí mo ṣe. Iṣẹ́ ni now. Kò ṣáà ṣe pé mo lọ ṣeré.
Iṣẹ́.
And you know láti ìgbà tí Popsi ti retire, gbogbo load company wọn is on my own head. I had to go from one meeting to another. Bí mo ṣe ń bọ̀ yìí gan, mo ṣe parí meeting pẹ̀lú àwọn Portuguese ni mo ń bọ̀ lé.
Excuse me. That's what you say all the time. That is what you say all the time. There's always something to say.
Okay, I am sorry.
Sorry to your pocket.
I'll make it up to you.
No, babe. I'm sick and tired of this. Like, I don't know. I just don't know what to do. Ó ti sú mi, kí ló dé?
I'm sorry. It's going. I'll put up the light.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Oh, what goes around surely comes around. Ayé yìí ti lu jára o. Ìtàn nílé ayé. Àwa sáyé yìí wákọ̀ mọ̀ ni o. Ọgbọ́n lọ́tún lósì o. Káwòye a lè mọ nǹkan fẹ́. A lè mọ nǹkan fẹ́ o. Láwọn àṣàyàn mi lọ́nà mi fẹ́ báyìí yé máa ń yé fẹ́ ló dára.
This is my first
Ibi àdóbí kọ
Calm down. What is your problem? What's going on? Kí ló ṣe ẹ́?
Àgbà tó sọ̀rọ̀ tó lágbo.
Wálé, kí ló ṣe mí?
Akọ ẹkún ló èèyàn mi.
Wálé, kí lélẹ̀? Explain this.
Àìkà nǹkan sí ẹ̀dá.
Meeting tó lọ ni. Explain it. Ó lè sọ̀rọ̀, àbí?
Picture lélẹ̀.
Picture ò lélẹ̀. Ṣé meeting tó sọ pé ó lọ ni?
Calm down.
Don't tell me to calm down. Don't tell me to calm down, Wale. Don't tell me to calm down. What is it?
Ó máa ní problem bó ṣe ń hold on sí. Okay. Okay, hold on.
What?
Calm down.
What?
Okay, I am sorry I lied.
Don't tell me you're sorry. Don't tell me you're sorry. Don't you?
Calm down.
What?
Explain this situation.
Explain what? What do you have to explain?
Okay, fine. I lied. Okay?
Ó pa irọ́. All the time. Irọ́, irọ́ all the time. Fún odidi ọjọ́ 3, Wálé, ó fi mí sílẹ̀ nínú ilé yìí. Ó sọ pé òun bọ̀, òun bọ̀. For good 3 days, Wálé. Wálé, you called me your partner. Wálé.
Okay, I am sorry. Trust me, I'm sorry. Shori, Shori, see, kí n má parọ́ fún ẹ, meeting náà ni mo lọ ṣe.
Meeting náà ni. Irọ́ yìí náà ni. Meeting ni ojoojúmọ́.
Okay, I'm sorry. I will make it.
Just leave me, let me go.
I'm done.
Leave me, Joe. Come brush your teeth.
I should brush my teeth. Ìní ni mo ti ń kìsà láláì brush, right?
Wálé, Wálé, what is this? Wálé, I'm tired.
Sorry. Again? Again?
Tó oye pápápá ló fi ṣe o ti àwa ń yọ lọ lé yín náà nìyẹn.
Mo sọ fún yín pé mo wá ṣe nǹkan ni mo wá ní kí n yà.
Olúwafúnkẹ́, eléyìí tó tiẹ̀ wá dùn mọ́ mi nínú jù, tó jẹ́ pé tí ọba tiẹ̀ gẹ̀ẹ́sì nínú mi báyìí kò ní kọsẹ̀. Olóyún
Mo lo ṣebí nǹkan tí mo fẹ́ wá sọ fún yín lọ́jọ́ yẹn nìyẹn kó tó di pé àǹtí mi dé wọ́n wá yọnu sí.
Olóyún! Orí mi ẹlẹ́dàá mi o! Àwa yìí ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ ló ìwọ náà lùwà. Ẹ́ àbúrò mi ò ti lóyún.
Rap version ẹ̀ òun lẹ ṣì máa kọ. Àǹtí alábòsí.
Èwo tàbòsí bẹ́ẹ̀, mo bá yọ inú mi dùn, ayọ̀ mi kún. Ẹ́ àbúrò mi ó ti lóyún, Olúwa ṣeun. Ta ló máa fún mi láṣọ òkè o? Aṣọ òkè speaks, aṣọ òkè culture, aṣọ òkè culture ni màá lọ bá. Èmi ni màá fúnra mi lọ rà léèsì ẹ, Èkó ni mò ń lọ.
Àbíkẹ́. Mo tẹ̀ jẹ́rìí.
Dáàdi, ṣọmọ tó kù sí kó wá jẹ́ ká mẹ́tò fún ẹ lóyún, ká meet ẹ, ká fix date wedding yá nìyẹn. Wàá bọ́kùnrin, wàá bóbìnrin, wàá bí kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn-ún.
Àmín, àmín.
Bí wọ́n wá síbẹ̀, hallelujah!
Hallelujah! Hallelujah!
Kó o bí wọ́n wá síbẹ̀, bó ló ń lọ jẹ́ àwọn ilé, jẹ́ àwọn ilé.
Daddy, màá tún padà wá máa rí sir.
Ń dáhùn. Ah, o ti ń lọ. Ó dáa.
Ṣé wọ́n ń lọ ni? Dáàdì, kí ló máa ń ṣọmọ yín náà?
Àbíkẹ́, Àbíkẹ́, ìwọ gan fúnra rẹ̀ dákun ẹnu ẹ tó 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 ẹ pa.
Dáàdì, sá. Ẹ káàsán sá.
Ìgbà yìí làárọ̀.
Ẹ má bínú.
Wá ń bí mi bínú, mi tiẹ̀ lè bínú sí ẹ, mi lè bínú sóun náà.
Ṣayọ̀ mi lọ́nà mi tó bá yeye máa ń yé olùjára.
Dákun.
Tomiwa, I won't lie to you.
Yeah.
They did a good one.
Oh, good.
But it still needs some, you know what I mean.
I do, I do.
Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́.
Anyway, why are you here with him?
Oh, what goes around.
My business is with Wale. No offense.
It's okay. Yeah, Wale said he called you already.
Yes. Like I said earlier, it's a good one, but it still needs some cheese.
All right, I understand.
Okay, anyway, I'll be meeting with Wale later today. So, kàn jẹ́ kó bá mi mọ̀ pé màá need láti change àwọn nǹkan kan. So, bá mi sọ fún un.
Really? You don't say.
Yes. Ṣó le láti ṣe ni?
No, but wait. Ṣé o mọ̀ pa ẹni?
Nípa kí ni?
The meeting, John.
Ok, ìdí nìyẹn tí mo fi tẹ̀lé wa because daddy ṣe retire ni, so ó dẹ̀ ló ń manage gbogbo àwọn companies daddy, so ó fún kò jẹ́ kó ní time láti láyé ṣiṣẹ́.
Mr. Tomiwa. Mr.
Mr. John ma.
Mr. John.
Yes ma.
Thank you guys. I'll see you later.
Okay ma.
Okay.
Ah, boss lady just dey smell anyhow for her body. Ah, wọ́n mi ń bá wí náà ṣe sọ̀rọ̀ pé mo mọ̀ pé mo mọ̀.
Oh, my mind, no.
Wọ́n mi kékeré ní ilé
It's okay, nìkan náà.
yẹn. Kí wọ́n ṣe ní wàyí?
Ṣé ká máa lọ náà mo fẹ́ kí wọn?
Ẹ jẹ́ kí n kí wọn kó má dàgbé bẹ́ẹ̀ àwọn sì lè rí mi báyẹn tí wọ́n lọ wọ mọ́tò padà pé mo dà mo fẹ́ kí wọn.
Okay. Torí ọ̀run yìí gan pọ̀ o.
A ó kọjá bẹ́ẹ̀. Ilé ìgbọ̀n ọkàn fẹ́ ṣe.
Ọ̀gá àwọn
Ẹ káàsán ma.
Ah, how are you?
I'm fine ma.
Ojú ẹ rèé.
Ẹ kọjá mẹ́ta ma.
Ọjọ́ kan pẹ̀lú.
Yes ma.
ẹ káàsán mọ́.
Ká sọ máa díẹ̀.
Ẹ rà mọ́.
Báwo ni? Ah, kí lẹ wá ṣe mí?
Àwa rí client wa kan báyìí ma.
Oh, good. Oh, that's good. Ṣé gbogbo ẹ ti lọ dáadáa?
A dúpẹ́ fọ́lọ́run.
Ṣé ti sanwó?
Wọ́n máa sún máa ṣọ́.
Àwọn Olúwa ṣeun lágbára Ọlọ́run.
Yeah ma.
All right then, take care.
Okay ma. Ó dà ma.
Yeah, bye.
Yes ma.
Yeah.
Mo rò bóun sá fún mi ni. Work? You're supposed to hear. That's work too. Anyway, mo ti rí àwọn colleagues ẹsẹ̀. Pẹ̀lú ẹ̀ náà.
I'll talk to you later. I'll call you later. Yeah, thanks.
Àbúrò mi àtàtà.
Àǹtí mi.
Yes.
Báwo lẹ ṣe mọ bí?
Won't you ask me to sit?
Ẹ jókòó.
Ah, Dádì ló fún mi ní address nígbà tí mo sọ fún wọn pé mo fẹ́ rí ẹ. Ṣó dàbí pé tí n bá pè é sí, o ò ní gbé fóònù.
Ìgbà tẹ́jọ́ yín ti pọ̀ jù.
Kò tiẹ̀ wá sẹ́jọ́ mọ́ sí i o. Olúwa ti dá wa lóhùn. O ti fi inú ṣoyún. Ẹ́n, àbúrò mi àtàtà. Now tell me, ìgbà wo ni máa meet arákùnrin yìí? Ó yẹ kó meet family ẹ̀ ṣòwò. Má sọ fún mi pé omi tó fẹ́ lóyún.
Ah, ah, Ọlọ́run ò ní jẹ́. Ah, ah.
Olúwa ṣeun.
Ó yẹ kó nǹkan wà ń bílẹ̀ ni. Ẹ pàdé àwọn ọmọkùnrin méjì kan tó jáde sí, wọ́n wọ suit báyìí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ nìyẹn.
Àwọn ọ̀rẹ́ ẹni tó fún wọn lóyún ni àwọn ọkùnrin méjì kan báyìí.
Anyway, kí lẹ wá ṣe o?
Mo realize pé o ò tí gba aṣọ ẹ bíi wedding àbúrò ẹ. O ò tí gba títí ẹ, kó má dẹ̀ jẹ́ pé bóyá o fẹ́ fi style yọ mi sílẹ̀. Ṣé o mọ̀ pé nǹkan tiẹ̀ ó máa ń yọ yẹ́ ni? Àbúrò ẹ ló fẹ́ ṣe wedding o, ṣé ò ní gba aṣọ ẹ ní?
Máa gbàṣọ, ẹ má worry.
Ẹ báwo la ṣe wá fẹ́ ṣe ìgbà ó ní kí mú wá? Òun gan tiẹ̀ wá sọ pé òun ò tí ì rí ẹ láti jọ ẹ àtìgbà tó ti dé láti UK, ẹ tí ì fojú ríra yín. Why?
What a lucky girl. Kó lè marry at that age.
Ah, Ọlọ́run ni o, ọpẹ́lọpẹ́ Ọlọ́run, Ọlọ́run ní kí n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ṣeun. Bó o wá ní, báwo níṣẹ́?
Adúpẹ́, adúpẹ́.
Tọ́, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Ìjọ tẹ̀rí wa yẹn, ibùgbọ́n ó yẹ kí Wálé kó tẹ̀lé wa because a bá fẹ́ lọ sí meeting pẹ̀lú Miss Funke ni. Òun níbi kan tó ń lọ tó wà important tó wà lọ́ngbà yẹn náà kò fi tẹ̀lé wa lọ bá wọn ṣe meeting.
Nítorí gbà tí mo wọlé, wọ́n á fi ń yé mi pé òun fẹ́ jáde, wípé àwọn tó wá bá òun ṣe meeting, wípé kò yàn kan tí ó wà, wípé ẹni tí ò dẹ̀ wá yẹn, so kò wá jẹ́ kọ́rọ̀ yẹn yé mi.
Ẹ̀yàn kan tó ń sọ yẹn Wálé ni. Àwọn mẹ́ta ló yẹ ká jọ lọ ẹ. Ó nínú gbogbo àwa tá à ń bá wọn ṣiṣẹ́, Wálé ló máa ń lead team wa. Tó bá fẹ́ lọ fún kankan báyẹn tí Wálé ò bá ti ráyè náà, máa yẹ ni pé káwa méjì tó kù ká lọ, but Wálé gangan wà important jù because Wálé wà hard work, ló máa ń àti ó ní Miss Funke like jù láàrin wa láti bá ṣe meeting.
Òun ló wà hard work.
Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Okay.
That was the day gan ta lọ sí Èkó Hotel, ta lọ ṣe meeting kan.
Really?
Meeting yẹn take time gan because time ti ń lọ. Àdìgbò tí ń wọ bí àbíkan bí 11 sí 12 alẹ́, time dẹ̀ ti ń láwọn pé à kí la fẹ́ ṣe báyìí, pé Miss Funke ní bí káwa máa lọ ni ẹ pẹ̀lú àwọn àti Wálé náà jọ ṣe meeting yẹn di ìjọ. Mo bí pé wọ́n máa jọ wà ní ìjọ kejì ni because wọ́n máa ń jẹ́ ká rí iṣẹ́ gbà gan jù. Yes, àwọn àti Wálé close gan. Ló close jù.
See. Torí bóun gan ṣe sọ pé òun ò lè ṣe meeting pé lẹ́yìn méjèèjì àfi tẹ́nì kẹta bá wà bẹ́ẹ̀, mi náà wá wò pé à ṣé ní kẹta yín wá wà very important bẹ́ẹ̀ yẹn ni.
Ṣe fẹ́ gbọ́, Wálé gangan ló máa ń lead team wa. Ní gbogbo àwọn lọ́ọ̀yà táwa ń bẹ̀rẹ̀ tá à ń ṣiṣẹ́ pẹ̀lú wọn, Wálé lè ló máa sábà ń ràn àṣẹ lórí wa. Tí wọn bá ti ráyè làwọn sọ pé àwọn ẹ̀yin ẹ lọ o, ọ̀ pé akọ́nrán èmi ọkàn rán dàgà ẹ lọ. Tó Wálé gangan, ah, wọ́n lẹ̀pọ̀ gan, close gan.
Okay, ah, ọ̀rọ̀ ẹ wẹ́ ló dáa, ó máa ń jẹ́ kí business move forward.
Bẹ́ẹ̀ni, wà hard work gan.
tí team leader Ó wà hard working.
Gan tó dẹ̀ gan ni Miss Funke ṣe like ẹ̀, Ó like ẹ̀ gan, wọ́n close gan.
like ẹ̀. O ṣe ọmọ mi, ẹ jẹ́ má wo mi ìfẹ́ dárìn ni mo ṣe ní kó o sìn mí kí n lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe. All right, so o ṣe my dear.
Àdójúkọ là ń rí, ibi àfisílẹ̀ la ò mọ̀ o. Ee o. Ee, àgbà tó sọ̀rọ̀ tó làágùn, akọ ẹkún ló sùn ẹ̀yìn èèyàn mi.
Daddy, ọ̀rọ̀ yìí le gidi o.
Àìkà nǹkan sí ẹ̀dá
Ó le gidi gan ni.
Ò bá tiẹ̀ sì parí ọ̀rọ̀ yìí náà.
Mo ti parí ẹ̀. Mo wà very very sure wípé Wálé ló ní oyún inú àbúrò mi yẹn.
Ẹ ò bá ti sọ fún un àbí?
Kí n sọ fún un? Ah, kí ni èèyàn ṣe ń béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ èèyàn? Kí ni mo ṣe fẹ́ gbérú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kalẹ̀?
If this is the case, a máa ń láti sọ fún Olúwa tó kẹ́ mi nìyẹn o. Poor girl.
Hmm? Daddy, kí lẹ wí? Kọ́ sọ fún tó kẹ́ mi? Ọmọ kékeré, ọmọdé ara ẹ̀. Ah, ah. Daddy, a lè sọ fún tó kẹ́ mi. Tó kẹ́ mi ò lè gbọ́rú ọ̀rọ̀ báyìí. Ọmọ tó yun ní òtí ìgá ló mọ wá bó ṣe máa lọ ṣẹ náà. Ah.
Àbíkẹ́, Àbíkẹ́.
Why you shouting my name? Abike, what have I said? Kí ni mo sọ?
Rántí o, ìwọ náà ló ń sọ fún times without number wípé kó lọ settle down, pé kó bímọ, kó ní family tiẹ̀. Ẹ́ ó tẹ̀ rántí wípé ọkọ tàkọ́kọ́ fúnra ara ẹ̀ ló file divorce, àtún afẹ́ kó tó àtún lọ ṣẹ́yún sí.
Ah, well.
Ah, kí ni ká ti gbọ́?
Well,
Uh-uh.
mi ò ní kí ti mi ò ní jẹ́ kó fi tiẹ̀ bá tọmọ mi jẹ́.
Uh-uh. Àbíkẹ́, mi lọ́wọ́ sí.
Gudugbẹ̀ tí já ṣeré ìgbẹ̀yìn o. Èè o, èèyàn kan ò lè dúró ní méjì méjì o. Ó ti dájú, ọmọ ìyá méjì ò lè fẹ́ nìkan o.
Àǹtí mi, ẹ kú
Ẹ mà jẹ́
Èèwọ̀ o,
ìjókòó.
bíbá yìí náà so mi ò débí rí o.
ìgbẹ̀yìn lọ.
Ṣé bí mo ṣe move wá síbí ni? Ilé tí mo gbé tẹ́lẹ̀ lẹ́mọ̀ náà.
Tí mo mọ̀ láti gbà wọ́ láti 2 years ago. Ìwọ tó kàn ń sá fún family tí ẹ ṣá tó máa wọlé síbì kan tá à ní mọbi tó wọlé sí.
Èmi sá fún family, ẹ̀yin gangan ni mò ń sá fún.
Ah, ah. Kí ni mo ṣe? Anyway, nǹkan tí mo fẹ́ rí ẹ fún wa extremely important, torí ẹ̀ mo ṣe make sure pé mo dé bíbá ilé ni.
Èmi náà mọ̀, ṣé kò sí?
Kò sí o, ọ̀rọ̀ oyún inú ẹ̀ yìí ni.
Oyún inú mi?
Bẹ́ẹ̀ ni, àwọn ọ̀rẹ́ ọkọ ẹ̀, mo mọ̀ wọn o, mo mọ̀ wọn dáadáa.
Ẹ mọ̀ wọn?
Yes.
Ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ ń sọ̀rọ̀, ẹ̀ ń pẹ̀gbẹ́ ń pẹ̀gbẹ́.
Ǹjẹ́ o ní picture ẹ̀, ṣé husband to be ni máa pè ní àbí fiancé àbí orúkọ wo ni kí n pè? Ṣé o ní picture ẹ̀ tó fún ẹ lóyún? Ṣé o ní lọ́wọ́?
Ọkọ mi?
Ẹ ó yẹ sọkọ ẹ̀.
Sister mi, what's going on?
Tó bá ní jẹ́ kí n rí. Ah ah. Ẹ gbà mí, ojú mi ò tán mi jẹ. Ọláwálé lélẹ́yìí. Fi ẹ́ sí àbúrò ẹ nìyẹn tó fẹ́ fẹ́ àbúrò ẹ nìyẹn náà.
Kò sọ anything fún mi.
Eh? Nothing at all.
At all. Ah! Ọkùnrin. Ẹ mọ̀ pé reason tí mo fi divorce first husband ní lélẹ̀. Ẹ ìgbà tẹ́ wá sọ fún, kí ló sọ?
Ẹ gbọ́ kẹ̀, ṣé tó Kẹ́mi? A kò lè gbọ́. Tó bá gbọ́, nǹkan ti bàjẹ́ nìyẹn. Ṣé o mọ̀ pé wedding is just next week? Nǹkan tí mo ṣe wá rí yẹn nìyẹn.
Ah! Ọkùnrin máa burú o. Ṣé mo pé nǹkan tí mo ṣe divorce first husband mi nìyẹn? Kí ló dé tó máa wá break heart irú ọmọ kékeré yẹn?
Irọ́ o. Ah, kò tí ì break yẹ. Ah, the wedding is just next week. Nǹkan tí mo ṣe wá rí ẹ nìyẹn, àbúrò mi. Ṣé o mọ̀ wípé ọmọ kékeré lòun, òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ láìfẹ́ ni? Máa advice pé ká tètè wá nǹkan ṣe sóyún yìí, ká yọ kí gbogbo àwọn èèyàn tó mọ̀. Ṣé o mọ̀ pé oyún ò tí ì yọ, kò tí ì sí anybody tó gbọ́ ń sìn.
Àǹtí mi.
Àbí?
Kì í ṣe oyún. I don't believe such is coming out from your mouth.
Ah, ah. Ah, ah. Àgbà máa ṣòro bí èwe ni. Ṣé mi jọmọdé ni àbí ìwọ jọmọdé? Ṣé abortion wá jẹ́ nǹkan tó jẹ́ big deal? It's not a big deal. Especially oyún tó bá ti fa bíi disgrace, bí ìwọ̀sí, tí etí méjì ò gbọdọ̀ máa bá èèyàn gbọ́. Èèyàn máa ń tètè yanjú ẹ̀ ní, á tètè yọ káwọn èèyàn tó gbọ́.
So, oyún tèmi lóyún disgrace. Hey! Ṣé fẹ́ gbọ́? Oyún eléyìí, ọmọ ni màá fi bí.
O ò lè fi bímọ. Ó ṣe ń sọ̀rọ̀ báyìí náà. O ò lè fi bímọ. Ọmọ sọ fún pé oyún tó wà nínú èyí, ọkọ ní ìfẹ́. Do you know how she is? Wọ́n èjẹ sí èjì gẹ́rẹ́ yẹn. Ah, ìwọ náà wò now. It's not going to favour you.
Àbíkẹ́, ṣo fẹ́ gbọ́? Oyún eléyìí, ọmọ ni màá fi bí.
Ah, ó wà considerate.
Oh.
Nǹkan tó ń sọ ò make sense. Ó ṣe máa fẹ́ bí ọmọ fún ọkọ àbúrò ẹ. Àbúrò ẹ ni now. She's younger than you are. Tó ló ní pé kò bímọ fẹ́lẹ̀ yìí ni. Wọ́n ṣàbímọ fẹ́lẹ̀ mi.
Jọ̀ṣọ́ ti fẹ́ra wọn sílé ni.
Wọ́n ti fẹ́ fẹ́ra wọn, it's just a week to the wedding. Ìwọ náà rọ̀ náà. So torí pé o ti jí ọmọ ẹ. Ẹ́ so tí o bá ṣe ọmọ ẹ ló wà involve, ṣé ìwọ fúnra ẹ máa ní kí n ṣe? Àlọ́ kì í wá àti kékeré mo ti máa ń sọ fún ẹ pé o wà considerate, you are selfish. Mo ṣe máa ń ṣe nìyẹn tí ẹnìkan ló máa ń yí ẹ. Jẹ́ kí n sọ̀kan fún ẹ, ò lè mú disgrace wá sí family o. Èmi ò mọ etí tó fẹ́ máa gbọ́ wípé o fẹ́ bímọ fábúrò fún ọkọ àbúrò ẹ, ó máa yọ ni. Àkọ́mọ̀ ló fẹ́ chance ọmọ yìí ni now. Ó fẹ́ ba láìfẹ́ jẹ́ lélẹ́yìí now. What's wrong with you? Wọ́n bá ẹ sọ̀rọ̀ lábẹ́ ẹ̀gbọ́n sí àbúrò, òun ló ń gbẹ́nu sókè, òun pariwo. Ṣojú òtí ẹ ni. Ṣe fẹ́ gbọ́? Oyún ilé mo ti bí. Ẹ máa gbà mí, ẹ máa gbà mí.
Baby, what are you cooking?
Something you would love.
Okay. What is that something? No. Ẹ jẹ́ ká wá bá yín taste it. This is my slipper.
Abẹ́ rí gbẹ̀yìn o. Ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀, ẹ wo bí ọ̀rọ̀ já sí. Ìgbẹ̀yìn ló yẹ kẹ́dà máa rò ó.
So what have you got for your baby? I'm a baby.
Your favorite.
Which is?
Interesting. Abracadabra. Something sumptuous.
Wow.
Yeah. So, I can kọ́kọ́ taste that. So that kò ní dàbí pé yàn fún ẹ poison jẹ. You see how it is? I'm gonna put it in my mouth.
Oh,
Yummy.
Okay, let me now try it. Just, I hope it will be sweet.
Try it.
Ẹ jẹ́ ká try it. Kó má dẹ̀ pé.
What do you have to say?
I like it.
Ṣorí, bí mo ṣe máa máa ṣe oúnjẹ fún ẹ tó jẹ́ pé tóbìnrin bá fine, tó bá ń jẹ oúnjẹ gidi from time to time, ó máa máa glow. So bí máa máa glow. Ìyẹn tí mo bá fẹ́ tán.
A jẹ́ wí pé tá bá ti marry, ìwọ ló máa sọ oúnjẹ nìyẹn.
Really?
Yes now. Àbí eléyìí tó ṣe ó yàtọ̀ sí poison tó ṣe fún lọ́jọ́ yẹn.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, bó ló ti gbọ́n lẹ̀ Yorùbá o. Tọkùnrin àtobìnrin bá fẹ́ra wọn sílé tán o, ọkùnrin ló máa máa ṣoúnjẹ.
Ẹ tèmi máa jẹ́ first person.
Mo ti ẹ̀ like irú idea tí wọ́n ní.
Babe, I think your phone is ringing.
John ní jàre.
Kí ló dé o fẹ́ pick ẹ ni?
Mo mọ nǹkan tó fẹ́ sọ tó ń dédé pè mí.
Pick it now.
Ó tún máa ba good moment tí mò ń ní jẹ́.
Pick it up. Try to pick it up. What is she? Try láti bá sùn.
Máa jẹ́. Hello?
Eléyìí dùn. Kò ṣe poison tó fún mi jẹ lọ́jọ́ yẹn.
Yeah, John, what's up? Kí ni?
Ah. So gbádùn ṣàìmí ni ní kíni? Ẹ wá wá wá, wo wo wo, jẹ́ kí n sọ kí mi fẹ́ sọ. Farabalẹ̀, farabalẹ̀, kò sọ̀rọ̀ orí fóònù. Try láti wá rí mi, jẹ́ ká ríra. Ó wà important. Mo mọ̀ nǹkan tí mo sọ, ó wà important ni o. Try láti rí mi. Ẹ́ try láti rí mi. Mo mi fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù. Kó sọ̀rọ̀ tá a máa sọ lórí fóònù, má sọ pé kí n sọ̀rọ̀ lórí fóònù. Wá rí mi ni nǹkan mi fẹ́ sọ fún ẹ, mo ti sọ fún ẹ.
Ohun tó ṣẹlẹ̀ tí yẹlẹ̀ o, ẹni fẹ́ kú pàdé ẹni máa ń sìn láíláí, olóhùn ò yọyún kò wá tán abẹ́ rí gbẹ̀yìn o. Ẹ wo bí ọ̀rọ̀ báyọ̀, ẹ wo bí ọ̀rọ̀ já sí. Ìgbẹ̀yìn ló yẹ kẹ́dà máa rò ó.
Ẹ pẹ̀lẹ́, daddy.
Ẹ oúnjẹ ti fẹ́ ready o.
All right.
Ẹ máa Ẹ má ṣe yọnu.
No problem.
Olúwa o. Àdúpẹ́ ọdọ̀ Ọlọ́run.
Àǹtí mi.
Nàìjíríà.
Ẹ kọ́.
Lẹ́.
Ẹ kú jẹ́ mẹ́ta. Ojú mi ń dán yìí.
Káàbọ̀. Ó jàre, káàbọ̀. Lẹ́.
Àǹtí mi, ṣé mo pẹ́ ṣẹ́yìn? Èyí tí mo pe fóònù mo pè yín pè yín títí sí ẹ̀gbẹ́ kọ̀. Ó ga ọ̀run.
Mi tí dé láti US nípa yẹn.
Ẹ meet ọkọ mi Wálé. Wálé, meet àǹtí mi tí mo ti máa ń sọ̀rọ̀ fún pé wọ́n máa ń travel from one place to another in London, America, US.
Really?
Yes.
Ṣé wàá ọ̀rẹ́ sá?
Adúpẹ́.
Ẹ kí ló ń pa lẹ́rìn? Ṣé mo ra yín rí ni?
Lọ́wọ́ fẹ́ àti ẹ̀rí ẹ̀rí.
Ah, ìwọ ti débi ni?
Ẹ̀yin wà ń bí ni.
Mo wà ń bí. Mo wà kitchen, mo ń dáná ni. Daddy, oúnjẹ ti ready. Oúnjẹ ti ready, àlejò.
Adégbé
Ẹ ọkọ mọ́ mi. Ó yá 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 yá, ìjà mi jẹun.
Kódà.
Ó yá òkú.
Ẹ bọ̀ rí. Ok. Ẹ pẹ̀lẹ́.
Thank you, sir.
Ọmọ mi dáadáa.
Yes, sir. Ọ̀tẹ̀ ni wọ́n tiẹ̀ ó ń lo làákàyè. Ojú mi fọ́ ni, èmi ẹni tí mo fojú mi méjèèjì rí o tún bí mi bóyá mo ṣúọ̀. Àtijọ́. Àbájọ pé kí ni?
Ìjọ tí olówó fẹ́ tẹ̀lé tọ̀mú wa lọ sí ọ́fíìsì ẹ̀, àpàdé mọ́mì níta.
Ẹ pàdé wọn.
Ní car park, ẹ àpàdé wọn ta ní car park. Ó ní ìmọ̀ kan tó ń.
O ò dẹ̀ sọ fún mi.
Àpàdé mọ́mì ní car park níta.
Ẹ pàdé wọn. O ò dẹ̀ sọ nǹkan kan fún mi.
Sọ dẹ̀ ni ẹni, báwo máa yẹ sọ fún báwo mo fẹ́ mọ̀ pé á Miss Fúnkẹ́ náà wá wá.
Oh my God. Oh my God. Kò yẹ kó lè sọ anything.
Kò ń sọ ọmọ kékeré náà. Àdé ó máa wárọ̀ kan pa fún ni. Ó wárọ̀ pa fún ni náà. Kò ń sọ ọmọ kékeré náà.
Ṣé Fúnkẹ́ lè sọ nǹkan kan ṣá?
Mo máa understand, mo ṣọ́ọ̀pù lè sọ nǹkan kan náà. Níbi torí ẹ̀ mo ṣe ń pè ẹ́, á ní láti ríra pé ká sọ̀rọ̀, mo ń pè ẹ́, mo ń pè ẹ́.
Àti ní problem.
Problem báwo?
Àti ní problem. Ah, màá ní problem.
Èèyàn kan ò lè dúró ní méjì méjì o, ó ti dájú ọmọ ìyá méjì ò lè fẹ́ nìkan.
Kí ló tí mo pe fóònù ẹ láti jẹ́ ìpè ìdánwò?
Mo busy ni I've been very busy with a whole lot.
Nǹkan tó máa gbé ẹ wá ṣáà ti gbé ẹ wá. Ṣé kò sí?
I just have to say this. Mo fẹ́ kí gbogbo nǹkan tá à ń ṣe kó dohun gbàgbé. Mo fẹ́ kó wá sópin. I need us to put a stop to this. I don't think I want to ever do this again.
Ṣó tán? Dá mi lóhùn náà, ṣó tán? Ok, kò sí problem.
Hi.
Ṣé mo lára ni?
Oh, dream reality ni.
Reality?
Mm-hmm.
For real?
Yes, princess.
Ah, wait. So, you came home early today?
No, not to impress you.
Then what?
Mo tètè wálé nítorí mo mọ̀ pé mo tọ́jú nǹkan ẹlẹ́gẹ́ sílé. Ọkùnrin gidi tó bá mọ̀ pé nǹkan tó ń gbé sílé ṣe kókó, ṣe pàtàkì. Kò sí nǹkan tó ń wá ń tà. Mo ṣe ní kí n tètè máa bọ̀ nílé o, tó rárá tèmi náà wà lọ́nà.
So mo yẹn tẹ́lẹ̀ àbí?
Mo mọ̀ orí ọpọlọ mi lọ tẹ́lẹ̀ ni, bọ̀ nísìnyí mo ti straighten ẹ̀.
Oh, wow, that's interesting.
Kí ló dé tó ń lọ?
Of course, for you, baby, because I'm happy to see you. You're home.
Ó máa lọ lọ níbi tó ti jẹ́ kó lọ, kò ń ṣe bí náà.
Good.
Come here.
That's my baby.
You're my lawyer.
I love you too.
Your lawyer.
Thank you.
Thank you, baby.
What is there to eat?
Okay, I think there is your favorite.
Go get it.
Let me get it.
Wàhálà ti bẹ́ sílẹ̀ o.
Whoa!
Wàhálà ti dé gidi gan-an. Tálá máa dálẹ́bi nínú ẹ̀gbọ́n tàbí àbúrò
Wọ́n ṣàti ẹ̀gbọ́n tèmi, Fúnkẹ́. Irú ọ̀rọ̀ báyìí máa ń da fámìlì rú ni.
Ó máa ń dàrú ni.
ẹja gbọ́.
Àbí kí ni ká ti gbọ́ wípé ẹni tó fẹ́ fẹ́ ọmọ mi, ọkọ ọmọ mi o, òun ló tún fàbúrò mi lóyún.
Ní sùúrù, Àbíkẹ́, má cut mi.
I'm sorry, sir.
Kò sẹ́ni tó wish kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ sí èèyàn. Ó ti ṣẹlẹ̀ náà. But ẹ ṣe jẹ́ ká kọ́kọ́ fi ọ̀rọ̀ tó àwọn ọlọ́rọ̀ létí.
Mi ò mind o.
Ah, ó lè mind. Ṣebí wọ́n ni mo jẹ́rìí ẹ̀ pé ó ní mind. Èmi mọ̀ pé oró tó wà nínú èkà tó wà nínú ẹ̀ tó fẹ́ ṣe fún mi, ọ̀nà tó fẹ́ gbà yọ jáde lélẹ̀. I know.
Èmi ìkà fún yín?
Yes, I know what I'm saying. Jọ̀ọ́, torí Ọlọ́run, kí lọmọ yẹn ṣe fún ẹ? She is just a child. Why tó fi fẹ́ da wedding ẹ̀ rú? Why tó fi fẹ́ da wedding ní ìfẹ́ rú? Ẹ́ ṣé o mọ̀ pé ẹ gbà mí, ẹ gbà mí, daddy ẹ̀dẹ̀ sọ fún taboo nìkan tọmọ yìí fẹ́ ṣe yìí náà.
Taboo? Àbí kí lẹ sọ? Sister mi, ṣé 2000 years ago lẹ pè ní? Oh, ayé ti dáyé social media. Ṣe fẹ́ gbọ́? Mi ò mọ̀ọ́mọ̀ láti lọ bá pé kó bá mi sùn.
I doubt it. I doubt it.
Ẹ doubt ẹ?
Yes.
Anyway, mi ò lẹ́nìtìn láti bá yín sọ. Ṣe rí oyún tèmi nìyí, oyún elé ọmọ ni màá fi bí.
Irọ́ ló pa.
Okay.
Hello, irọ́ ló pa. Ọmọ tó ń sọ ojú òtí ẹ̀ òtí ẹ̀ mọ́kọ́ tó ń sọ, ìwọ fẹ́ bímọ fún ọkọ ní ìfẹ́.
You go shut up.
Daddy, ẹ
Shut your mouth, my friend.
Ẹ má bínú, sir.
Ẹ wá gbà mí. Ah, ó mà ṣe o. Ó ti pẹ́ tẹ́ ẹ̀ méjèèjì tẹ́ ti fẹ́ pa mí, Ọlọ́run ò fún yín ṣe. Bẹ́ẹ̀ ni. Àbíkẹ́, kí ní dé tó tiẹ̀ fẹ́ ká sọ fún Tókẹ́mi náà?
Daddy, Tókẹ́mi's wedding is just few weeks. A ti sanwó hall, a ti send IVs síta, àwọn èèyàn ti raṣọ, mo ti sanwó caterer, a ti náwó. We have spent money. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ ká sọ fọ́mọ tó yẹ pé tó bá ṣe ń gbọ́ báyìí, ó máa lóun máa cancel wedding ni? Ṣé káwọn ọ̀tá mi fi mí ṣẹlẹ́yà? Ṣé fẹ́ kọ́ fi mí ṣẹ̀sín? Ẹ̀dẹ̀ bá mi bọ́mọ yín sọ̀rọ̀, ọmọ yín aláìlójú tí ẹ̀dẹ̀ bá mi sọ fún kó má fi mí ṣẹ̀sín, kó má fi mí ṣẹlẹ́yà. Ẹ bá mi sọ fún, kí ni ká ti gbọ́ bọ́mọ lọ́mọ cancel wedding ẹ̀ just few days to her wedding? Because mo jẹ́rìí yẹn, she will not go on, ó máa cancel ẹ̀ ni.
Ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ah, amúnisọ̀tàn nìyí. Nígbà tẹ́mi pẹ̀lú ìyá yín fẹ́ra wa sílé, ojú ọmọ pọ́n wa, a wo ojú Olúwa títí, a gbàdúrà títí, kó tó di pé Ọlọ́run wá fi ìwọ Àbíkẹ́ fún wa. Lẹ́yìn tá a bí wọ Àbíkẹ́ tán, a tún ṣàdúrà ṣàdúrà, a wo ojú Olúwa títí. Lẹ́yìn ọdún kẹjọ la tó tún rí ọmọ míì bí. Nígbà tí ìyá yín máa bí Fúnkẹ́, wọ́n kìlọ̀ fún wọn ló máa mẹ́mìí ẹ̀ lọ. Má ṣe o. But at last she had a child, which is you, Fúnkẹ́. Ó wá jẹ́ ohun ẹ̀dùn ńlá fún mi wípé ẹ̀yin méjì péré tí mo ní lọ́mọ tó yẹ kẹ́ ẹ close, ẹ̀yin náà ni ẹ sọ̀rọ̀ ayé di, ẹ̀yin ló wá sọ̀rọ̀ ayé di ọmọ ìyá Haúsá tẹ́ kì í fojú ríra yín. Ìjà ṣáá ni, ìjà ṣáá ni. Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Ah. Ẹ̀yin gbọ́nà Fúnkẹ́, ìwọ náà tiẹ̀ wò irú nǹkan báyìí. Ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ ìtìjú ni láàrin fámílì tó dẹ̀ lè dá wàhálà tó gúnlẹ̀ nínú fámílì?
Daddy, èmi ti mọ̀, mo ti mọ̀ pé àwọn lè máa ṣáì.
Mo ti mọ̀, ṣùgbọ́n nǹkan tèmi kan máa sọ fẹ́yìn lélẹ̀ pé èyí tèmi ti sọ yẹn, òun ni final. Ṣé rí oyún mi, ọmọ ni màá fi bí.
Oh, irọ́ ló pa. Listen to me, young woman. Irọ́ ló pa o. Wo, tó o bá ti agree láti ṣẹlẹ́rọ̀, wàá ṣẹlẹ̀lẹ̀. Torí mi ò lè jẹ́ kó dójú tì mí, mi ò lè jẹ́ kó bá yí ọmọ mi jẹ́. Daddy, ẹ̀wọ̀, ẹ bá ọmọ yín sọ̀rọ̀. Ẹ bá sọ̀rọ̀ o. Ẹ bá sọ̀rọ̀. Èmi ti sọ ọ̀kọ́ tèmi máa sọ.
Gudugbẹ̀ tí já ṣeré ìgbẹ̀yìn o. Èè o, èèyàn kan ò lè dúró ní méjì méjì o.
Olúwafúnkẹ́.
Ó ti dájú ọmọ ìyá méjì ò lè fẹ́ nìkan o.
Nítorí ọ̀rọ̀ bá chief lẹ́yìn mẹ́ta ṣe ń wò mí báyìí.
Ó dè wọ́ o,
Oh, ó ti yé mi. Kí n bá lè approve ẹ̀, àbí?
Oh yeah, approve, yeah.
ìgbẹ̀yìn rẹ̀ o.
Jọ, mo promise pé kò ní sí fuck up.
Ọ̀gá gbẹ́nu sọ̀njọ́, mo promise pé kò ní sí fọ́kọ̀. Ṣé mo ti ní kó sọ tẹ́lẹ̀ tó sọ bọ́dí bọ́dí ẹ̀ ṣe ń ṣe?
Lọ́jọ́ fẹ́ máa insult me.
Àwọn èrè tó ní mò ń sọ̀tò, máa tó ní mò ń sọ̀tò, ìwọ gan fúnra rẹ̀ ń sọ̀tò.
Ẹ̀hẹ́n, kí ló wá ń pẹ́ yín lẹ́rìn? Ẹjọ́ plan ẹni, àbí?
Mm-mm. Pín pín. Just the bar chief, nothing more.
Okay, kò sí problem.
Good.
Màá gbà kó ṣe o, àmọ́ ṣá, on one condition.
So what's the condition?
Okay. Ń pé kò ní bá obìnrin míì kankan jọ.
Yeah.
Ṣé ti gbọ́?
Jo, jo, jo.
Látìgbà tó ti dé láti UK, this should be the second time you came here, right?
No, Grandpa. Ah ah. Mo ti tẹ̀lé mummy wa like bí ẹ̀ẹ̀mejì sí ẹ̀ẹ̀mẹ́ta. Uh-uh.
Ẹ yẹn pẹ̀lú mọ́mí ẹ̀. Mo mean one on one bí eléyìí.
Uh-uh. It's like you forgot, Grandpa. Come here.
Is everything okay?
Sure, everything's okay.
No, you don't look it. Talk to me, bá mi sọ̀rọ̀.
Grandpa, just that I'm bothered. You know, I feel like marriage is a big decision that I cannot do.
Exactly. Yes, it is. I remembered when I was getting married to your grandmother. I was scared. But by and by, I got over it. Got used to it. Ṣé o mọ̀ pé ọjọ́ kan kọ́ ni èèyàn máa ń get used to partnership? So, anyway, my dear, èèyàn ò gbọ́dọ̀ kú fèrè wọnú marriage. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá ti nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, tó dẹ̀ trust ẹ̀, pẹ̀lú sùúrù, everything will be okay and you'll be there.
Daddy,
Yes.
can I ask you a question?
You are welcome, my dear. Go ahead.
What is your take on cheating husband?
Cheating husband. Cheating husband. Cheating husband. Cheating husband. Ara nǹkan tí mò ń bá ẹ sọ gan nìyẹn. You see, pé níwọ̀n ìgbà tó bá ti nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, trust ẹ̀ pẹ̀lú sùúrù, bó ti wù kí ọkọ máa cheat tó àbí kíyàwó máa cheat tó, tífẹ̀ẹ́ bá ti wà, gbogbo wọn wá wá padà wálé. Àgbà wa búra déwì ò bá ṣe é rí. Àwa yìí gan, nígbà tá a ṣe wà ní Ṣàngó Òde, oríṣiríṣi òjò ló rọ̀ tílẹ̀ fi mu, ṣùgbọ́n pẹ̀lú sùúrù àti trust, ìbára ẹni gbọ́, we came together. Everything was alright till today. See you now.
But Grandpa, I think Wale's case is different. Mo lérò bóyá mo trust him. I don't know, trust him. I have to trust in him.
Kò ṣe nítorí pé o miss mi ló ṣe ní kí n wá, so hit me.
Ta ló ń bèlè ṣe?
Ó ti ń bínú ni. Ó dẹ̀ má bínú. So why do you need me, your lordship?
I like you, but you are not too good for me. Anyway, hospital ni mo ti dé. By the calculation of the doctor, ìwọ ló lóyún inú mi. Sọ̀rọ̀, ó dẹ̀ lanúlẹ̀.
I'm just bí mi mọ nǹkan tí mo fẹ́ sọ ni, because I have been calling you, oh, pick call me. John ló sọ fún mi pé ìwọ ni àǹtí ìyàwó àfẹ́sọ́nà Wálé. I mean, I was calling to confirm my curiosity kó tó di pé wàá tún drop bomb yẹn sí pé èmi ni mo lóyún.
Calculation doctor, nǹkan tó mú jáde nìyẹn.
Ẹ ní báyìí, ó tó àkókò tí ọkọ ìyàwó máa fi òrùka ìgbéyàwó sí ìyàwó ẹ̀ lọ́wọ́. Ẹ jẹ́ ká fún wọn ní àtẹ́wọ́ o. Ìyàwó, ó yá, na ọwọ́ ẹ̀ sókè.
Can I have my phone, please?
Stop now, jẹ́ kí n forúkà sí ẹ lọ́wọ́ náà. Ọwọ́ kan wo fóònù kò mọ́wọ́ yín wá jàre.
Tókẹ́mi.
Gbogbo nǹkan tí ló máa ń de.
Jẹ́ kó fọkàn sí ẹ lọ́wọ́.
You see, You're a liar.
Kí ni?
I hate you.
Wọ́n ti get wọn, ẹ gbà mí o. Tókẹ́mi, wọ́n ti get mi o, ẹ gbà mí o, ẹ bá mi pé o. Wọ́n padà get mi, dájú ìṣẹ́láyé. Wọ́n ti padà get mi, ẹ bá mi pé o, ẹ bá mi pé.
It's not his.
Auntie, it doesn't matter. It doesn't change the fact that he's a cheat.
Yes, it doesn't, but àbúrò, ṣo fẹ́ gbọ́? Men cannot control themselves like we do. And so reason tí mo ṣe divorce first marriage mi lélẹ̀. Torí sùúrù lèèyàn fi ń gbélé ọkọ o. They lie and they cheat. I couldn't take it anymore.
Well, I can't take it either. I won't. Auntie, ẹ wò yín náà, yín náà wò yín. Ẹ wo how successful they were. I want to be like you, auntie. I can't take it. No. I won't have a cheat as a husband.
Tókẹ́mi, after ìgbà yẹn ni mo face iṣẹ́ mi. Ká ní mo mọ̀ kí n ti ní sùúrù díẹ̀, torí sùúrù lèèyàn fi ń gbélé ọkọ.
Of recent, ṣé mo rò bá ó ti change? Àmọ́ ṣe ló le sí lára ẹ̀? Ṣe ló ń ràn báyìí? Ṣe ló ń ràn báyìí sí? Mo tún get private investigator kó tún bá mi investigate case. Irọ́ ni. Kó tún bá mi investigate. Irọ́ ni gbogbo ẹ̀já sí.
Má tẹ̀lé mi náà. Ó ṣàgbọ́n pé wọ́n ní wọ́n ká fáwọn ní space kó lè ráyè sọ̀rọ̀.
Ṣó ì tí sọ̀rọ̀ tán ni? Ń gbọ́, my darling. Ẹ jẹ́ ká ṣe kí a kà máa lọ sí wedding venue, àwọn èèyàn ń dúró dè wá.
So mọ́mì, ọ̀rọ̀ wedding ló bá yín àbí? Ẹ wò, ẹ wò, ẹ má máa mi sọ yẹn o.
Ẹ gbà mí, kí ló yẹ kó bá mi? Ọ̀rọ̀ wedding náà ló máa bá mi, ẹ ọkọ mi, ojú òní tí ẹ. Ṣé bí wọn ló fẹ́ bá mi bá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni?
Ẹ ṣe bẹ́ẹ̀ náà lẹ tún já wọlé, àbí mo ti pè yín? Ẹ dáhùn.
Sórí ẹ.
Ẹ̀yin náà lẹ fa gbogbo nǹkan tó wà nílẹ̀.
A máa rí nǹkan o. Ewu ń tèmi. Ó ti dé pé ó dìṣà ìyẹn máa ń fẹ́ blame mi tí kò bá ṣẹlẹ̀.
Ó ti tó, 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 ó ti tó. Ẹ má bínú jàre, má bínú. Ẹ̀yin. Olúwatókẹ́mi darling, what is your decision? Àwọn èèyàn ti ń pè wá, wọ́n ti wà tó ń pè. Gbogbo fóònù ti kú. Ẹ ṣe ẹ jẹ́ ká gbọ́.
Jọ ọkọ mi, má bínú.
Get out of my house.
Níbo?
When you get out of my house!
Àní onísùúrù.
I said get out of my house!
Ní sùúrù.
Nadia, ṣe sùúrù, ṣe sùúrù, ṣe sùúrù.
Babes, babes.
Ẹ bá mi bẹ̀ ẹ jọ̀ọ́.
Babes.
Nadia.
See, I am sorry.
Babes, please, please, please.
Get out!
See, torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, past ni. Mi ti mẹ̀ṣẹ̀ mi léṣe, èmi náà ti dẹ́kun àwọn ìwà tí ò mú làákàyè wá. Ṣòro ọjọ́ tí mo wálé, tí mo sùn, tí mo rí ẹ tó jí tó fẹ́ máa kẹ́rù lọ yẹn, àtọ́jọ́ yẹn lèmi náà ti yí padà ni mo ti ronú pìwàdà. See, I'm trying so hard to change. Just give me time.
That's true. Torí ẹ̀ ló ṣe ń sá fún mi látijọ́ yìí.
Ah, kí n tó dúró.
Ṣòrí tó bá ló ṣe ń bẹ̀ ẹ́ yìí, ó yẹ kó tí mo pé òun náà nífẹ̀ẹ́ ni. Má bínú ọkọ mi, jọ̀ọ́. Jọ̀ọ́, jọ̀ọ́, Olúwa tó fún mi, jọ̀ọ́, torí Ọlọ́run, Olúwa tó kẹ́ mi, ọkọ mi.
No. No. Mommy, ṣe ti rí, ọmọdé ni mí.
I know.
Ṣé mo bẹ́ẹ̀? You may think it's good enough for me, but I'm sorry to say, it's not good enough for me. I can't be with a cheat. I can't be with you. Get out of my house. No, no.
He's a changed person.
Daddy, ẹ̀dẹ̀ ń wò mí. Ṣé ẹ̀ ń wò mí ní? Ṣé mo ṣe máa wò mí rẹ̀ ni?
Kí mo wá fẹ́ ṣe?
Ẹ bá mi bá sọ̀rọ̀. Ṣé orí nǹkan
Á tún bá sọ̀rọ̀ náà ni. Á tún bá sọ̀rọ̀ náà ni.
Ẹ̀yin ẹ gbà mí.
Ó ti bínú gan-an.
Ẹ gbà mí.
Ta ló máa ṣe?
Afẹ́ ibi omi gbé ní lọ́la ò mọ́. Àṣàyàn mi lọ́nà mi tó bá yeye máa ń yé olùjára. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́. Oh, what goes around surely comes around. Ayé yìí ti lu jára o, ìtàn nílé ayé. Àgbà tó sọ̀rọ̀ tó làágùn, akọ ẹkún ló sùn ẹ̀yìn èèyàn mi. Àìka nǹkan sí ẹ̀dá, bí ẹ̀dá lẹ́nu. A lè mọ ohun tá a fẹ́, a lè mọ ohun tá a fẹ́. Ọmọ àṣàyàn mi lọ́nà mi tó bá yeye máa ń yé olùjára. Gudugbẹ̀ tí já ṣeré ìgbẹ̀yìn o. Èèyàn kan ò lè dúró ní méjì méjì o. Ó ti dájú ọmọ ìyá méjì ò lè fẹ́ nìkan